Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
AKA Sunday Igboho. I want to appreciate all the Yoruba all over the world. My father, my mother, my sister, my uncle.
Ọjọ́ aláàfin ọ̀làdé, adé àdìkún làgbà bàlá àjọmọ aládé orí òní. Máa gbé ẹ má jẹ́ pàdé làwẹ̀ láti ẹ̀rí mọ́. Kọ̀ǹkọ̀ kú, ọlẹ́mi ò ní dé mọ́mọ́. Kọ̀ǹkọ̀ kú, ọlẹ́mi ò dé mọ́mọ́. Olómi dédé káàdì ẹ̀mí ìsìn. Ọmọ àdìkún adé o, àdìsá o, sọpẹ́ náà ní àbá gbọ́. Ọmọ adéyẹ mọ́mọ́ fìwé bá orí nílé olùkọ́ adé àdìdí fún ọmọ akẹ́ láwẹ̀. Máa gbé nínú ilé bàbá ẹ̀yìn, ẹ̀rú bàbá ní nítọ̀sẹ̀ tí wọ́n bá ká síta náà kan. Olùkọ́ adé ọmọ àgbèjì làgbára wọn lẹ́ka. Òtòkọ̀ wọ́rùbọ̀ olúwọ́ máa kúnyẹ́ pọ̀ ṣùgbọ́n wà bọ́sà. Máa gbé ní bàrẹ̀ lẹ́wọ̀n bàbá ẹ̀yìn gbogbo ẹ̀ lóye kì í yẹ pé ọmọ wọn nígbò ọmọ rẹ̀ ọmọ àtàpẹ́tẹ́ òun ló ń rẹ̀ ní gbèsè lẹ́yìn. Máa gbé Àdìsá àdìkú sọ́ǹgbọ́ bí mo ṣe ń pè láwọn bàbá rẹ̀. Báyìí Àdìsá ọmọdé yẹn mọ́. Mo gbé ọ̀tá tó lé ẹjọ́ dúró láìpẹ́ odò ni ó sì gbé lọ. Ọ̀rọ̀ bí ẹ̀kú kẹfà wò kan wọ́n ní labalábá fi darí bọ̀ tó lọ. Ọmọ olùkọ́ àdóòrò ló ọmọ akẹ́láwẹ̀. Máa gbé nínú ilé àwọn bàbá rẹ̀. Òtòkòrò orúkọ olùkọ́ ní ọmọ. Ọmọ olùkọ́ àdó ọmọ olùkọ́ àdó ẹ̀yin èrò bá mi kádìsá ọmọ olùkọ́ àdé.
Bẹ́ẹ̀ni tó ń bínú bá wà lójú o. Sunday tẹ́ ń wí rè o. Orí ọ̀pọ̀ jọ̀fọ́ lọ́la. Adéyẹmọ tẹ́ ń wí rè o. Sunday bó bá jẹ́ tiẹ̀ làwọn ẹni nìyẹn ń bá kiri. Òfò lọ́ máa mú bọ̀ lọ́la láwùrà. Àyàfi tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ tó bá jẹ́ tiẹ̀ làwọn Fúlàní ń bá kiri. Òfò lọ́ máa mú bọ̀ lọ́la láwùrà. Tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ sẹ́lẹ̀ mi o. Bàbá yóò rí ilé, ó bàbá náà mi. Ìgbòho ṣá akọni fún gbogbo Yorùbá pátápátá.
Wọ́n ní ká sọ fún Fúlàní pé kí ni o? Àwa ọ̀bá Fúlàní àbá wọn ṣe mọ́. Yorùbá lè sọ. Yorùbá lè sọ. Ẹni tí ò bá mọ̀ kan yóò sọ pé Yorùbá ò tí ì lọ. Yorùbá ti ṣe kí ni o? Àwọn Fúlàní náà mọ̀ pé Yorùbá ti lọ. Àbá wọn ṣe mọ́. Kí Ìgbò ọmọ lọ́lọ́ ẹ̀. Kí Fúlàní máa lọ tiẹ̀. Kí Yorùbá máa lọ èdè wọn papọ̀.
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ wà ń bẹ̀.
Tí a ti sọ fún wọn pé àṣẹ mọ́, wọ́n máa ń sá kíjokíjo. Wọ́n máa ń pe àwọn bàbá wa kàtẹ̀. Wọ́n ní sùúrù. Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn bàbá àti ilẹ̀ Nàìjíríà náà ń pè ní Nàìjíríà yìí. Inspector General of Police, Fúlàní. Chief of Army Staff, Fúlàní. Director of SS, Fúlàní.
LPC.
Ọ̀gá àwọn EFCC.
Ẹ bá wo broadcast, ẹ máa share.
Fúlàní ní gbowó rẹ̀. Wọ́n lọ mú ọmọ 33 years Àyíṣà. Wọ́n ní kọ́ lọ ẹni tíkà. Ó kó 160 billion jẹ. Wọ́n ní kọ́ pé àwọn transfer rẹ̀ lọ bò míì. Ó ṣe tí ọ̀dà. Wọ́n wá ní pé kí wọ́n gbé ẹlòmíì wá. Wọ́n bá jẹ́ ọmọ Yorùbá ní wọ́n lè fún wọn lẹ́wọ̀n. Àbí bẹ́ẹ̀ kọ́? Àṣemọ́. Kí àwọn náà lọ dá tíkà tí wọ́n lẹ̀. Kí wọ́n lọ dá góòlù tí wọ́n lẹ̀. Kí wọ́n lọ wá epo tí wọ́n lẹ̀ nínú ìjẹ́. Àṣemọ́. Kí ọmọ ọlọ́lọ́ ẹ̀. Àṣẹ kí ni o? Àṣemọ́. Ọ̀gá nígbà tí àwọn bá ṣe lóyè, àìmọye ọmọ Yorùbá ni wọ́n ní ọpọlọ tí wọ́n lè tún ìwọ ṣe tí ò ní sí ọdún. Tá a bá ti gba òmìnira wa sí i, kò sí pé à ń ṣòṣèlú à ń para wa mọ́. Ẹni tí ó bá ṣe president, owó oṣù ni ó máa gbà. Ẹni tí ó bá ṣe senator, owó oṣù ni ó máa gbà. Iná wa ò gbọ́dọ̀ lọ. Olè ò gbọ́dọ̀ jà wá. Fúlàní ò gbọ́dọ̀ jí wa gbé. Security gbọ́dọ̀ wà fún wa. Ọlọ́pàá ò gbọ́dọ̀ ráìdì wa. EFCC ò gbọ́dọ̀ dà wá láàmú. Èyí tí EFCC yẹ wá jẹ́ tó. Olórí yahoo yahoo ilẹ̀ Haúsá ló ń gbé. Kò ní lọ́bẹ̀ lọ mú. Àwọn ọmọ wa tí wọ́n ṣe pickpocket EFCC àbí yahoo yahoo kéékèèké. Àwọn ni wọ́n máa mú. Ṣe mọ́. Láti ṣiṣẹ́ lọ. Anybody tí àwọn EFCC tó bá wá sí àdúgbò rẹ̀, tó bá láwọn fẹ́ mú ọmọ yín, ẹ pariwo olè lé wọn lórí.
EFCC, ta ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹ bá ti rí àwọn
Ta ló jẹ́ EFCC?
Kí làwọn gbé? Ẹni owó wa tí wọ́n gbé kọ́ lọ wá. Ẹni owó wa tí Mágùn gbé kọ́ lọ gbé wá. Ẹni owó wa tí Mágùn gbé kọ́ lọ gbé wá.
Ejò, ejò,
Ejò, ejò gbówó mì. Ejò tún gbówó mì.
36 billion, ejò gbé mì.
Láìpẹ́ láì jìnnà, á gba òmìnira orílẹ̀-èdè wa.
No going back! No going back!
Tó bá ní ká má gba òmìnira, á gbà lẹ́yìn ẹ̀. Tó bá ní Yorùbá má gbòmìnira, á gbà lẹ́yìn ẹ̀. Nínú òyìnbó, irú àwọn bàbá wa yìí, wọ́n ti máa gbowó nílé wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́. Òyìnbó sọ pé wọ́n ti dàgbà, wọ́n máa fún wọn lówó. Ọmọ tó bá jẹ́ ọmọ kékeré tí ò tí pé 18 years yóò máa gbowó. Ẹni tó bá jẹ́ obìnrin tó bá bímọ púpọ̀ yóò máa gbowó. Kí ló wá dé? Àwa la ní owó, àwa la ní ìyà rẹ̀ jẹ. Gbogbo àwọn àǹtí wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n bẹ nílùú òyìnbó tí wọ́n ń fọ tọ́lẹ̀tì. Nínú òtútù, ó ti tó gẹ́, àṣẹ kí ni àṣẹ mọ́. Yorùbá Nation. Àwọn bàbá wa, wọ́n ní àwọn fẹ́ sọ́sọ́rì. Àwọn ò fẹ́ ní sọ́sọ́rì. Kí làwọn fẹ́?
Yorùbá Nation.
Kí là ń fẹ́?
Yorùbá Nation.
A ò ṣẹrú Fúlàní mọ́. Ewúrẹ́ ò sọ pé òun ò sọmọ ìyá àgùntàn. Àgùntàn ní òun ò bí dúdú. Fún èyí kí kálukú ọmọ ọlọ́nu ẹ̀. Wọ́n ní àwọn ò kàwé, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn àǹtí wa kàwé, àwọn bọ̀dá wa kàwé, àwọn àbúrò wa kàwé. Ẹ jẹ́ káwọn àbúrò wa kàwé tí wọ́n, àwọn tó kàwé tí wọ́n ríṣẹ́. Ẹ jẹ́ àwọn ẹ̀gbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó kàwé ní ọmọ bọ̀ ńlé. Kò sí security, ọkàn wọn ò balẹ̀. Tá a bá kọ́ ilé, á ṣe fẹ́ǹsì tó ga jùlọ lọ sọ́wọ́n kó rí bẹ́ẹ̀. Fúlàní wọ́n sọ wá di business. Fún èyí, àṣemọ́. Yorùbá Nation. Yorùbá Nation. Yóò gbọ́ Ọlọ́run, á gba òmìnira wa láìpẹ́ yìí. Ọlọ́run á gba òmìnira wa láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́. Díẹ̀ náà.
Ló kù. Ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa mọ́. Ẹ má jẹ́ ká bú, ẹ má tọ́ sí síta. Ẹ má tí ì bẹ.
Ẹ mọ́ tí ì bẹ.
Káwọn náà ṣe normal. Bàbá, ẹni káwọn náà ṣe normal. Ẹni káwọn náà ṣe normal.
Wọ́n ti ṣe normal.
Káwọn náà ṣe normal.
Àwọn gómìnà wa wọ́n ti ṣe normal.
Olúwo ti ṣe normal.
Láìpẹ́ láìpẹ́.
Olúwo ti ṣe normal. Olúwo ti ṣe normal. Olúwo ti ṣe normal. Ó ti ṣe, ó ti ṣe.
Yorùbá Nation, tí a bá gba òmìnira, gbogbo wa lájọ jẹ́ láṣẹ Ọlọ́run. Àní fún ẹnìkankan, àní fìjà gbà á, àní gbogbo gbà á. Ọgbẹ̀rún láti ṣe kí ni o? Láti gbà á. A ṣe wọ́de rèé láì gbà wá. Àti gbà wá. Ọ̀gbẹ́ bàkí.
Bàbá, no going back.
Ọkọ̀ Yorùbá Nation.
Ó ti kú.
A fi àyè lẹ̀ fún àwọn aláìmọ̀kan. Wọ́n wò pé irọ́ là ń pa. Àwọn tó irọ́ là ń pa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.